Ẹ wo bàbá olóyè Dejavu sílẹ̀ sílẹ̀ fẹ́ kú. Aláìlú ọba gbẹ̀nà state.
Kí Alhaji Saoty Arẹwà máa bọ̀ lórí stage yìí. Ká sáré mọ́nẹ̀jà ara wa láàárín ìṣẹ́jú márùn-ún márùn-ún ká tó pé.
Ká ṣe kó kárí.
Ká ṣe gbogbo ẹ̀ kó kárí.
Dejavu.
Torí àwọn ọ̀gá ti wà lórí ìjókòó.
Dejavu wòye.
Saoty Arẹwà.
Mo kí brọ́dà wa.
Tìmọ̀tìmọ̀ kí ẹ sọ màláìka ẹ mọ́nà wọn kan bó ṣe. Oya Alhaji, no time to check time. Ẹ jẹ́ ká sáré mọ́nẹ̀jà ara wa. Lẹ́ẹ̀kan sí mo tún kí Alhaja Rukayat Gawat ọmọ òye fẹ̀sọ̀. Aya òye fẹ̀sọ̀ ọmọ Gawat ni aya òye fẹ̀sọ̀ ni.
Mo wo jàfó náà kọ́. Ọ̀gá tèmi nu authority ẹlẹ́yinjú àánú aláṣẹ jàfó sí.
Ìwọ tí ọba gbẹ̀sọ̀ rí sí ibi VIP ìjọ tó ní Ọlọ́run ẹ má jẹ́ kó máa embarrass ẹ.
Àìmọye olóṣó tí jàfó ti sọ ìyàwó ilé. Bẹ́ẹ̀ni.
Lọ́nà wo?
Ó ń ṣolóṣó kiri wá fọkànbalẹ̀ gbà kí wọ́n náà máa jẹ́ ó padà dìyàwó ilé.
Allahu Akbar.
Kò ṣòṣì mú kiri mọ́. Àìmọye obìnrin tí jàfó ti sọ̀dà lájà gbogbo eyín àwọn tó tẹ̀lé lẹ́yìn ayọ̀ máa rí eyín mẹ́ta lẹ́nu ẹ̀.
Lòdò.
Ọlọ́run.
Epo.
Epo ni epo ni rọ̀jú ọbẹ̀. Epo mọ́tò mọ́tò epo ọmọ àgbẹ̀dẹ ọ̀gá.
Ajíbádé White House Chief Security Bàbá Kẹ́mi Ọláògùn òdùbàjẹ́ wọ́n ní kó wá sùn ní White House ìrọ̀rùn ló bá dé.
Ẹ jẹ́ kí a sáré fún Alhaji ojúlówó ọmọ Saoty Arẹwà láyè inú ògbà láyé gbà.
Bẹ́ẹ̀ni.
Yes, àwọn tó ń joyè lónìí.
Ẹ jẹ́ torí Ọlọ́run ẹ̀yin èrè tẹ́ ẹ lọ wá bí kan jòkó sí. Ẹ jẹ́ kí Alhaji Wasiu Alabi Pasuma
Ẹ jọ ẹ jẹ́ kó ga jókòó, Ẹ kó jókòó.
ẹ jẹ́ kó jókòó. Ẹ jẹ́ kó jókòó.
Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ wà láàrin àgbo yẹn.
Ẹ kúrò bẹ́ẹ̀.
Wọ́n máa lé wọ́n máa nà ikú ọmọ ẹ̀yà ẹ̀jọ̀ ẹ jẹ́ kó jókòó.
Mo kí gbogbo tọ́mọlọ́sẹ̀ phase 3 pátápátá kí ẹ síbẹ̀ òdúró re. Mo lè kí Gani Àmọ̀wé ẹbí ọ̀sán gbogbo phase 3. Mo kí Abíọ́dún Àkànní Àbúgà ọmọ olùmẹ̀gbọ́n ọjà yìí. Mo kí Àràgbérí Dèrèkè Apálá dọ́là tí mo kí ẹ sílẹ̀.
Gbogbo ẹ̀yin kámẹ́rámà ẹ ti pọ̀ jù lójú àgbo yẹn.
Dúpẹ́ Dídàrí mo kí ẹ Pẹ̀sì Muideen àti Sẹ̀míù Toríọlá gbogbo tọ́mọlọ́sẹ̀ phase 3 nìyẹn ẹ kú tọ́jú wa lọ́jọ́ sí. Àdàkú ọdún náà ẹ̀mí á ṣe púpọ̀ ẹ̀ láyé.
Sheriff ọmọ ọ̀gá kíbla gbogbo Nàmúrà. Ẹ jọ ẹ̀yin kámẹ́rámà yẹn ti pọ̀ jù mbẹ̀ yẹn. Mo kí àwọn ọ̀gá ńlá TV. Stay Finance mo kí ẹ Romeo. Ó yá.
Orúkọ Ọlọ́run tó lè mú inú. Ni wọ́n fi bẹ̀rẹ̀ rẹ̀ ní o. Ọmọ lórúkọ Ọlọ́run tó lè mú inú. Ìyẹn ti bàjẹ́ ni wọ́n fi bẹ̀rẹ̀ rẹ̀ ní o. Wàhálà ló kún bójú. Sàǹfì olúwa ló lẹ̀ ní ìlú. Ìjọra ṣàlàyé ayé. Torí ẹ̀rọ àjèrè ló wà ní. Tó jẹ́ olórí ọdún tí yóò jọra ní. Ọkọ̀ alájà ṣe kúràtì. Bàbá ilé bàbá Muhammadu. Bàbá Jíbọ́lá Junior. Aláṣẹ ilé Sẹ́nẹ́jì Nigeria Limited. Bàbá olóyè tuntun nínú. Pẹ̀lú sọ́dà mẹ́ẹ̀ẹ́dùn. Bàbá Ó jẹ́ Akínlú of Ìjọra Kingdom. Ọkọ̀ Gani àti Àdùnní Adé. Aláṣẹ Amúlẹ́tì Mọ́tò. Clearing and forwarding. Ìjọba ti gbà tí mo kọ́kọ́ rí. Sáwọ́tì tí gbé ṣe ẹ̀dẹ́.
Bàbá ayé àti tí bá ṣe ẹ̀rọ.
Sáwọ́tì tí gbé ṣe ẹ̀dẹ́. Sáwọ́tì tí gbé ṣe ẹ̀dẹ́. Bàbá olóyè olórí ọ̀dọ́. Lábẹ́ kábíyèsí wa. Ọjọ́ rántí ìjọra. Ọba rẹ̀ mú fàtẹ́ àwọn ọ̀rẹ́ akẹ́kọ̀ọ́ bá nínú ọ̀rọ̀. His Royal Highness. Ààrẹ mú fàtẹ́ àwọn ọ̀rẹ́. Kábíyèsí fi kọba. Mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀fà ló jìnnà sí bá níwọ̀n. Níṣẹ́ ló ń ṣàmì ara wọn. Kúlẹ̀ kúlẹ̀ abúlé àti èsì. Níṣẹ́ ló ń ṣàmì ara wọn. Wọ́n ṣàánú ẹni tí ò ní. Òsùn fún ìlànà ní president àti òní kọ́. Ìlú ẹni ṣọlá àti olówó. Kúlẹ̀ kúlẹ̀ abúlé àti èsì. Ọ̀pọ̀ tata tí mi lọ náà mi. Sẹ́kọ̀tì jẹ́ sáyidì, olóríire ló ń jẹ́ sáyidì, olóríire ló ń jẹ́ sáyidì. Ó ṣe àmàlí yásí ìjókòó àná. Sáyidì bẹ́ẹ̀ ló bọ̀ tó lọ́wọ́. Olóríire ló ń jẹ́ sáyidì.
Olóríire ló ń jẹ́ sáyidì.
Obìnrin oríṣi kan ṣoṣo ló kù nígboro, kò sí dúdú bá kò sí pupa, gbogbo àwọn obìnrin wa góòlì ni wọ́n. Ẹ wò ó, tẹ bá sì wà báyẹn ẹ̀yàn ọkùnrin ẹjẹ́ kọ́ yín ní ẹ̀kọ́, tẹ bá ṣe bá tẹ fẹ́ sọmọ láàárín wọn, èyí tẹ bá pé ẹ gbàdúrà kọ́ lọ́jọ́jọ́ oṣù. Lẹ́bùn bá kúrẹ́ kò ní sùn rẹ̀. Olórí gbogbo yìí ni. Ọyẹ́jà ló nílẹ̀kùn yẹn gbẹ̀ngbẹ̀ pé yé o. Kò ní dáfẹ́ bó tó ṣe fún. Gbogbo múrí tààlà mi ò ti yé. Bàbá mi ní Múkáìlà sẹ̀wọ̀n múrí o. Orin tí máa kọ̀ fún ọ nígbà gbogbo ni pé yé. Ìlọrin ń bẹ, Kùránì. Àwọn olólùfẹ́ mi ń gbà ẹ́. Ó ṣe ọ̀gá mi náà rè ológo. Ṣẹ́wọ̀n gbogbo ọ̀rá tó lápapọ̀ pátápátá. Àṣírí gbogbo yín ò ní tú. Ẹ̀yin lẹ bá dúró ti ṣẹ̀wẹ̀lẹ̀. Bàṣẹ dúró tì mí láti ìgbà yẹn títí. Ẹ̀kúkú fi mí lẹ́yìn ìgbà kan iye. Ẹ̀tọ́jú láti elépo ọ̀gá wa.
Àdàmú Káìlà Olúwa ní sọ́lá rẹ̀. Ó ṣe lọ́dà wájú kúnlẹ̀ Olúwa ní sọ́lá. Bàbá mi ní láti ìgbà tó ti yẹ. Torí Olúwa ní sọ́lá ẹ̀ gbọ́. Nínú ọkùnrin pẹ̀lú obìnrin Olúwa ní sọ́lá. Ẹ̀jọ̀ bẹ́ẹ̀ lọ́dọ̀ jù wá.
Olóòrùn fẹ́mi sàlámì ọmọ adélébẹ́sí. Eléyìí tó ṣẹlẹ̀ yìí náà dá o. Láyé ojú dúdú. Náà ti máa ń pèrè alákàlà kì í fẹ́ pẹ́lẹ́ omi ìdí o. Ayé ojú dúdú ni. Aláwọ̀ máa lága ẹkú ìfọmọ nìkan ṣe. Alábí bá a súnmọ́ ẹkú ìfọmọ nìkan ṣe. Ojú ẹkú ìdúná. Ẹni à ń bá ara wa, à ń bá ara wa ṣe, à ń bá ara wa ṣe. Pasuma pẹ̀lú máa lága o, à ń bá ara wa ṣe. Saoty Alájí àwa, à ń bá ara wa ṣe. Olúwa Ṣọlá agbéra ńlẹ̀ kò dìde abẹ́lẹ̀ tí èèyàn mẹ́rin dáadáa. Yusufu Lábẹ́lẹ̀ president. Bó ṣe wà ní rẹ́kọ̀dì yẹn o, mo ní Yusufu Lábẹ́lẹ̀ president. Èrè kùsì kíkà west of Cameroon. Bàbá Ìṣọ̀lá olólùfẹ́ mi. Anáwó bí ẹni sẹ́wọ́ ábùlà sí òwe. Olú Aníṣọlá mi tó mọ owó ná. Kúlẹ̀ pọ́lì ábùlà sí ìsìn. Níṣẹ́ ló ń ṣàánú ara wọn nínú ìjókòó. Olórí gbogbo àṣírí mo mọ̀ ọmọ ọlọ́lá ni wọ́n o. Gbogbo àṣírí mo mọ̀ Adéṣe kọ́lá àṣìṣì. Kúlẹ̀ pọ́lì àṣìṣì. Èrè president ẹni ẹja lọ máa jẹ́ àṣìṣì gbogbo ẹja lọ máa jẹ́ àṣìṣì torí gbogbo àṣìṣì gbogbo ọmọ lórí ìlú. Yusufu Lábẹ́ ẹ̀nà olórí 30 million dollars ní president ìjókòó àánú bàbá àjọlá olólùfẹ́ mi èèyàn tó láti ìlú àníṣọlá àti mọ̀wé mọ́. Èrè gúúsù kíkà ọmọ Cameroon. Gbogbo ọ̀tá ẹ̀ ló gbà yẹn kú, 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 ikú tó yẹ kó kú, ọ̀tá ẹ̀ ló gbà yẹn kú. Ọ̀tá ẹ̀ ló gbà yẹn kú, ikú tó yẹ kó kú. Gbogbo ọ̀tá ẹ̀ ní ó sì máa ṣe, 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 àrùn tó yẹ kó ṣe ẹ̀, ọ̀tá ẹ̀ ní ó sì máa ṣe. Ọ̀tá ẹ̀ ní ó gbà yẹn kú, ọ̀tá ẹ̀ ní ó gbà yẹn kú, ikú tó yẹ kó kú. Olúwaníṣọlá ò sì máa ṣe. Àbújá ti yá o. Mohammed wọ́n ní Àbújá ti yá. Àgbẹ̀dẹ Àbújá ti yá ọ̀gá wa. Kúlẹ̀ pọ́lì ló ní Àbújá ti yá. Olúwaníṣọlá wọ́n ní Àbújá ti yá. Lórí ètò ló ní Àbújá ti yá. Àgbẹ̀dẹ Ìfọ̀lẹ́ ló ní Àbújá ti yá o. Bàbá onífà àṣì ló ní Àbújá ti yá o.
Ẹ bá mi tọrọ fún bàbá òjàre. Ẹ bá mi tọrọ fọ́rẹ̀ mú òjàre. Àsùnmọ̀ ló ṣe mí lọ. Ẹ bá mi ká ara mi, ẹ bá mi ká ara mi. Ọmọ ìyá wa lórí ẹ bá mi ká ara mi. Ọmọ ìyá wa lórí ẹ bá mi ká ara mi.
Bí màmá ṣe bí tán, tó mọ mọ́tò tó gbélé.
Èmi àlàó náà orúkọ ẹ bá mi ká ara mi. Ọ̀gá làlá mi bá a ṣe é ṣàfihàn.
Akẹ́kọ̀ọ́ ìyí wa, ètò jẹ́ ń débi ni pé bẹ̀bẹ̀ káyé yóò sẹ́wọ̀n ẹ̀ máa rí pé Pasuma pẹ̀lú aláwọ̀ alága kan bí àwọn ń já ìlú wọn bá sí. Mo fẹ́ kẹ́ máa ń pé bóyá máa dìbà sílẹ̀ ọ̀rọ̀ kì í bá o. Pẹ̀lú alára mi bá sí wọn ìjọba. Bóyá wọn níjà kan ti tẹ̀lé ẹ̀kún lára ìbí wọn. Abẹ́kẹ̀ wọn pé Fújì dáńsọ́ lásìkò owó sẹ́wọ̀n ìyíwá àwọn tó ní Fújì ẹ̀mí. Fújì dáńsọ́ lásìkò owó sẹ́wọ̀n ẹ̀mí àwọn tó ní Fújì ẹ̀mí bàzọ́. Ipa sí òye àbàtà ló jẹ́ wọn. Ẹlẹ́gbẹ̀rún pé God is good o, God is. Ẹbí ló pé God is good o. Good o, God is. Ẹlẹ́gbẹ̀rún pé ìkẹ́ ìkẹ́ orí ìkẹ́ orí ìkẹ́ orí ìkẹ́ orí ìkẹ́ orí ìkẹ́ orí ìkẹ́ ìfẹ́ náà bí àlàó máa lára. Ẹ̀rí bàṣẹ. Ṣọ́dọ̀ báyìí ó ti wẹ́ àbí ẹ̀ka ẹ̀ sọ̀rọ̀ ìyẹn ẹ̀yìn tiwa. Ṣọ́dọ̀ báyìí làbí ọ̀gá ọdún. Àbí ẹ̀ka bẹ́ẹ̀ máa ṣe ojú wa. Ọmọ ya náà bí ìgbà sí ògùn pẹ̀lú máa ní ìgbà ìgbàgbọ́.
Ilé olókè olójú, ilé olókè olókè, ilé olókè gbogbo, ilé olókè flexi, ṣòṣùwọ̀n olóṣèlú, àgàgà. Ló bá ṣubú máa ní bàbá páyé, àbí tó ṣubú láwọn àgà pọ̀. Ọmọ ìyá wa lọ́lẹ̀ bá bá Àdébọ́lá. Èmi àlàó máa ní bàbá ọmọ ìyá wa lọ́lẹ̀ Koríkọ́kọ́ koríkọ́rí mọ́yá koríkọ́kọ́ koríkọ́rí mọ́yá. Ìmàzúmọ̀ lóde, màláka lóde, ìmàláìka lóde, pàṣípà lóde. Mo ṣáà ti rí. Bóyá aṣáájú ló aṣáájú ló aṣáájú ló ìdè kàkà rẹ̀. Aṣáájú ló aṣáájú ló ìdè kàkà rẹ̀.
Oh yes, sir.
Báyìí náà ní àní báyìí náà láṣẹ. Olórí ọ̀dọ́ mi ìwé lè ṣe. Ọ̀rọ̀ bàbá mi rà. Èèyàn káàkiri ìlú káwọ́. Ọlọ́gbọ́n ọ̀gá àjọṣe. Ọjọ́ ọjọ́ tí ó fún ìgbàlẹ̀ ẹ̀mọ́ṣẹ́ sí mọ́nà jáde. Wọ́n tó bá túnra. Ó tún bá ẹ̀sìn náà kọ́ lọ́wọ́. Ilé ìwé kan náà ṣe. Òkúta ìsinmi rẹ̀ ṣe. Ayọ̀. Tàbí sílẹ̀ wà ẹ̀ma tó lọ. Báyìí tó dípò sí pápá mi ìwọ̀n bẹ̀rẹ̀ yóò ṣe. Òkúta ilẹ̀ sọ́kúrò ní pẹ̀lú. Ìlọ̀kẹ́rì ìlú. Ìgbà sọ̀rọ̀ ẹ̀rẹ̀ lápá ọ̀gá wọn. Olúwa pàṣẹ. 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 Tùfẹ́. Àlàyé. Ọmọ ìyàwó náà ní ìyá kàkà nínú ìlú ìpàṣẹ. Ẹ ṣe ilẹ̀ máa ń sùn ní ìlú ìlú. Èso ìdúmọ̀ ẹgbẹ́ àtọ́jú àti ìlú ṣe Adélájà aláṣẹ tí a jí bẹ́ẹ̀ tó lọ. Bàbá Amílò, bàbá Akíìlú, ẹgbẹ́ orí ìwé torí. Akíìlú sọ̀rọ̀ ẹ̀ lọ́dún dáadáa. Bàbá Amílò, bàbá Akíìlú, ẹ̀ṣẹ̀ àdúgbò ọmọ ẹ̀yà ẹ̀mí rí pàṣẹ. Ìmọ̀lẹ́ gbogbo yìí wá ẹ̀ṣẹ̀ Alájì bàbá Alájì. Ẹ̀ṣẹ̀ àdúgbò sọ̀rọ̀.
Ó kọ ènìyàn dáadáa.
Ẹlẹ́yin tí àánú wọlé dé o. The Lord of Namora, Alhaji Sulaiman Raji Agbọ́mọbíwọ́n, ọmọ fún Aṣáde Kábíyèsí o. The Lord of Namora, ọkọ̀ Táìṣàtù, ọkọ̀ Mùsùlùmọ́lá, aláṣẹ Javosin Hotel, the chairman, Namora, Lagos State. Ọ̀pẹ́ ọ̀pẹ́ ọmọ ọmọ ọmọ. Mo kí bákan náà, mo kí gbogbo àwọn ẹ̀tọ́rẹ́tì tó jẹ́ pé ìjàfó kò ní nìkan wọ́n kọ́ ọmọ púpọ̀ dání. Alájà kúndé àti mo tí ọmọ rí ìyá lóde ìjàfó. Ẹ bá tọ́jú rédíò, ẹ tọ́jú ilẹ̀kùn asọ́tẹ̀, ẹ tọ́jú ẹ̀ṣẹ́. Emir House of Assembly two ọjọ́ two ọmọ ìjàfó mọ̀ ìlú olú àṣìṣe etí rẹ̀ òyà kọ̀wé. Àṣà jàfó rèé o. Àwọn méjì gbogbo Nàìjíríà àṣà. Thank you, thank you, Peter, Peter, thank you, thank you, Peter, Peter, thank you, thank you, Peter, Peter, thank you, thank you, Peter, Peter. Ẹ bá fún Peter láti ọwọ́ tó rí rẹ̀.
Bidot ó ní kúnlé pólì pòpòpò ojú Èkó pòpòpò kúnlé pólì pòpòpò.
Popo popo popo. DJ Wọlé ìtòrí orí Adéṣọlá torí báwo kọrin ni ẹ tẹ̀lé fún méjì wà fáwọn náà, ẹ ṣe méjì fún wa, ẹ jẹ́ kó mu wá ẹ rán mọ́tò ẹ̀rọ wá lẹ́ẹ̀kan yẹn.
Alhaji Latif Olúwaníṣọlá.
Tuwaile ó pàṣẹ, ó yá, ó yá, tuwaile, tuwaile.
Ó wà bẹ́ẹ̀.
Àṣà ọmọ jà fún gbogbo Nàìjíríà, àṣà náà. Olúwaníṣọlá, mo ṣe dúró Olúwaníṣọlá pé àwọn méjì tó dáa.
Ó ti yẹ àṣírí hot.
Authority.
Hey, all the way from Doro Music.
Authority.
Bàbá tiwa nìyẹn, he love it too. Àṣírí hot, bàbá tó fún mi jíjẹ, bàbá tó fún mi mímu, tó fowó sí mi lápò, he love it.
Alájí Ridwan ló gbé. Alájí Ridwan ló gbé ọwá bí. Alájí Kúrẹ́ Mukaila sẹ́wọ̀n òun ló gbé mi Mukaila lókè wá bí.
Ẹni dùn jùyọ̀ bí lọ́ní ṣe tóbi tó ẹ̀ kúkú léegun ẹ̀sìn léegun wọn ikọ̀ lóró bẹ̀. Ẹni Àfọ̀njá bá kọ̀ nílọrin òkèrè ọmọ sàúlọ̀tún àwọn yọ̀ lọ́sì ọmọ àfikún gbẹrú ni wọ́n, ọmọ àfọdúrà gbọrẹ, ọmọ ajífikálà òun dáwọn lẹ́kùn àríṣe kọ́ńdú kọ́ńdú kọ́ńdú. Ìlọrin gèrè Álìmì tèmi. Bàbá mi dídúnú láìkúlà jẹ́ wá kí ẹ̀rẹ̀ lù bàbá rẹ̀ gangan. Ọmọ ọ̀làmọ̀rẹ́, ọmọ ọ̀làmọ̀lú, ọmọ ojúgbélé, ọmọ ojúgbélé, ọmọ ojúgbélé mú nígbà ọkọ. Ọ̀là bàbá mi rí dọ́nà òkú láì, bàbá mi rí dọ́nà láì kúlà, ọmọ ọ̀làmọ̀rẹ́, ọmọ ojúgbélé mo mú mi gba ọkọ. Ọmọ làìkí ọlọ́dẹ̀dẹ̀ òòrùn, ọmọ láyọ̀, ọmọ olúdọ̀rà o, dídọ́nù láìkúlà akíntàkí wọ́n gbókè mi òkè mi jáná ọmú alájí dídọ́nù láìkúlà o. Ajá mi sọ̀kùn o, ajá mi sọ̀kùn o, ajá mi sọ̀kùn o.
Kí ẹ bá ìgbà mi sílẹ̀ mọ́nà mi o. Representative. Ọlọ́run ní ẹni bẹ́ẹ̀ ó ti wọlé. Bẹ́ẹ̀ bá ṣe dáadáa, ọlọ́mọ wa pẹ̀lú ẹ o. Man of the people. Ọmọ bọ́lá ń gbé Federal House of Representatives. Ó ṣe mọ̀ dúpẹ́. Ọ̀nà ìwé gbọ́dọ̀ mi. Chairman local government Agége. Chairman Agége local government. Ìyọba sáwùú ìyàwó ṣe. Ó ṣe ẹgbẹ́ ẹgbẹ́ wọ́n lè gbẹ̀ ilé oṣù. Ikú tèmi.
Ọ̀kọ́lámọ̀tà láàyè òru. Máa jẹ́ ọ̀kọ́lámọ̀ gbogbo àbúlé àdó. Wọ́n àdé sí ìṣòro sọ́mọ́tò aláṣẹ ilé sísá. Ọmọ tẹ̀ sí mi ní ìlú. Adọ́lọ́kọ̀ ní ìlú ọkọ̀ alájà ń báyà tún lò ó. Ó sọ̀pọ̀ ìdúpẹ́ àkíyèmọ̀ àyìnlé lókè. Ọmọ àti sùúrù bọ̀ ìlàgò dàrú. Èmi tàbí iná tájú nínú oṣù bá wá sí Ajíbọ́lá bá àti bàbá bàbá wọn sí wọn ṣe. Àyìnlé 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 Musiliu olú ọmọ máa lọ mọ́ra ọ̀gá o mùsùlùmí àgbà mi ń ṣe é lò Àjàgùngbàdé Adékúnlé Adìyẹ akùnmọ́ wà nù lágàrà o Àyìnlé etí rẹ̀ máa jálé olùlù etí rẹ̀ máa jálé ikú yàrá ti ẹ̀gbọ́n mi àtọ̀dá ọ̀làmìlú ìjọ àlọ́ ìsúlẹ̀ mọ́ mi ò àtọ̀dá ikú dẹ̀ lẹ́ẹ̀tì yóò ṣe ẹgbẹ́ ló gbé ẹgbẹ́ ló gbé. Solution 2019 Area House of Representatives Àpapá Ogunjọ bí o ó náwó àlọ́ máa ní ìlà ẹgbẹ́ ló gbé. Wọ́n ní pé akẹ́kọ̀ọ́ sálà ò bá ẹgbẹ́ ló gbé. Gbogbo ẹ̀yà àgọ́. Ó yá ẹ̀yà o, ẹ̀yà ló bá ẹ̀yà lórí òwúrọ̀. Wọ́n yá ẹ̀yà ẹ̀yà ògbó ẹ̀yà ògbó. Wọ́n yá ẹ̀yà ẹ̀yà ògbó ẹ̀yà bá ẹ̀yà lórí òwúrọ̀. Àwọn ọlọ́run àwọn ògùn máa dé ìsàlẹ̀ kọ́ èrè àjẹ́ òṣèlú ọdún. Àwọn ọmọ ògùn máa dé ìsàlẹ̀ kọ́ àwọn ọmọ ìlà àwọn àgbà yìí. Gbogbo tí kí central quality. Tẹ̀bá ti yẹ lù lọ́nà òní ẹgbẹ́ wa nìyẹn. Ẹgbẹ́ náà ò ní ìbàjẹ́. Aláwọ̀ máa ní bàbá bàbá lọ. Ọ̀gá náà dání lọ́mọ sáré ìláyé ọlọ́run lórí òṣèlú. Lóní wípé kó máa ṣòro. Ẹgbẹ́rún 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 Wẹ́lẹ́ House of Representatives. Ẹgbẹ́rún ẹgbẹ́rún òṣèlú ọdún. Àdìsá Àdìsá máa wọlé o. Ọmọlá àgbàdo wọlé Àdìsá. Gbogbo ẹgbẹ́ ọ̀dá tó bí lọ́gbẹ́. Gbogbo ẹgbẹ́ ilé ìdí ẹ̀ Àdìsá dúró. Gbogbo ẹni ọ̀nà spíkà spíkà ọ̀gbàsá ọmọ wa gbẹdẹ ta tún ìdúró òṣèlú ọdún. Ogun jàbí adájú ní àgbẹ̀rẹ̀ ọlọ́run ló ń gbàgbé. Wọ́n bí sùgbẹ́ ọ̀nà dájú ní àgbẹ̀rẹ̀. Ogun jàbí àwọn tó lọ́wọ́ fún spíkà.
Ìbàkọ̀ ìlú. Ìwà ló mọ̀rọ̀ tí ó bá ìṣe. Àbọ̀ ìtọ́jú ìwà ló mọ̀rọ̀ tí ó bá ìṣe. Ọlọ́run bá rẹ̀ sí ìyá rẹ̀. Ọlọ́run bá rẹ̀ sí ìyá rẹ̀. Ìbà ilé wí lọ́yà rẹ̀. Àkórí ẹni rẹ̀. Àpèmílẹ̀ ń bá sálàfíà ọlọ́run. Ọmọ bàbá lámìnà, ọmọ ayọ̀kọ̀tọ̀ bí ẹni yòdé, ọmọ nàná kúkúrú lẹ́nu olóko, ọmọ abájìlá máa bèèrè ọ̀jà. Bóyá kúnlé sàmúlì àtẹlẹ́ lọ́nà. Kúnlé sàmúlì kúnlé kúnlé ìrọ̀rùn ọlá. Olúwa ní sọ lálàá tí ìbòlógbò. Aláwọ̀ máa ní bàbá àbọ̀fún. Ọkọ̀ fún láyọ̀ ṣẹ́gun. Ọkọ̀ fún mi láyọ̀ mọ̀lẹ́ ṣẹ́gun. Ọkọ̀ fún mi láyọ̀ bàbá dé. Ìwé ìdá mi wálé. Ìwé ìdá mi. Àgbèrè ẹsẹ̀ mi wá. Olúwa ní sọlá láti wù. Ó sì wà tipẹ́tipẹ́ láyé alálùmọ́lẹ̀. Olúwa ní sọlá láti wù ìwé òyìnbó eléèdè ọ̀rẹ́ ìbò. Owó eléèdè ló ń bá èrò. Ìmùlẹ̀ kúlẹ̀ sàmpẹ́lì. Ikú àlẹ́rì, àlẹ́rì, ikú kátìgbélé báyìí. Ẹ̀rọ bá ti bí mi. Èrè owó eléèdè ló ń bá èrò. Owó eléèdè ló ń bá èrò. Tó kì í ṣe sáré lọ́ba rẹ̀. Àwọn aráyé bàbá náà. Abọ́lábẹ́lẹ́lẹ́ Bọ́lá school boy, ó ní ẹ̀rọ àbúrò ilé ìjẹ́ àbáwọ̀ ìyá sáré lọ́jọ́ yá lọ́jọ́. Bọ́lá school boy, what is going on in two weapon? Bí ṣe lórí Mi máa níbà. Ẹ jẹ́ ká pé àwọn olóyè kan wá jó. Ẹ jẹ́ ká sọ kalẹ̀. Ẹ jẹ́ ká sọ kalẹ̀ náà káwá pélé. Bàbá olóyè kan wá jó aláwọ̀ mi máa níbà.
Èyí tá ti ní yọ̀ọ̀dá. Àwọn bàbá wa fi oṣù. Oṣù gbogbo 30 million dollars. Ẹ̀ṣọ́ àdúgbò. Ìgbẹ́kọ̀ àdúrà ojúmọ́ 30 million dollars ló ṣe mọ̀ ṣùgbọ́n. Àwọn máa ń sọ ẹ̀ṣẹ̀ ìwọ̀n kò ṣe. Àwọn náà sì máa ń lò lágbára ẹ̀dá ọkùnrin. Wọ́n lọ bá sọ báwọn ní lórí ẹ̀dá kankan. Bí sàtì bá sọ báwọn dé lórí ẹ̀dá kankan. Ipa sọ̀rọ̀ ẹ̀sẹ̀ ẹ̀dá sọ̀rọ̀. Ọjọ́ kan ṣe di ara Wàsíù olóńgbò ọba àti ẹ̀yà ìlànà inú ẹsẹ̀ ó wọ́n ṣe aláṣẹ bí state. Aláṣẹ place to be hotel. Aláṣẹ place to be place to be hotel. Ẹ̀yà bá a sí àwọn ìjọba ẹ̀rọ àwọn káwọn sì sáàmù ní ẹ̀rọ aláìlógún. Wo kò sì tó dákejì nígbò. Ṣé bá sọ ṣé fújì lọ́rí? Èdè àwọn ìjọba fújì lọ sọ pé ìdókè ní Nàìjíríà. Ojúlọ́mọ yóò ní àwọn. Bàbá òjò lọ́wọ́ ní àbàṣe. Bàbá ẹni tó ṣe ìlú tí a bá ṣẹ́kọ̀ọ́. Àpẹjọ orí mi wọ́n ti gbọ́dọ̀ bàbá mi. Nítorí ọmọ lórí èrè ọ̀pọ̀ àṣìbá wá sí. Ọlọ́mọ bàbá màmá ó sọ pé iṣẹ́ tó ṣẹlẹ̀ pàṣẹ. Ọlọ́sẹ̀ rẹ̀ lọ pàṣẹ. Ọmọ ṣe dání àti ìròyìn adúní. Ọmọ ìlànà ọmọ èwe làwọn onílò ìmọ̀ṣẹ́. Alájọ ìbàkàtí. Adarí ìdẹ́mọ́lá náà, èèyàn ọmọ bíi ọ̀rẹ́ ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ wọn ẹ̀mọ́ṣọ́. Ọmọ ìfilẹ̀ ẹ̀bẹ̀ ọ̀rọ̀. Ṣé àdúgbò oṣù ìrọ̀lá ayábíkà alájí ìlú àdúgbò Adélájà ojú Adélájà sáré ọbẹ̀ àgbẹ̀kọ́ aláṣẹ ìyájú aláṣẹ ìyájú pẹ̀lú oṣù Adélájà tó ń jáde wọn mọ̀ ṣe ìkáwé tí a ń ṣe wọ̀ ọ̀gbìn ṣe ẹ̀rọ ìjọba ṣe ó yẹ kí ká jọ rìn nínú ẹ̀mí orí. Ó yẹ ká tuntun fásitì ṣàtàlùjọ látòrí rẹ́lẹ́ ní ṣètò fi lórí láti tìtẹ̀ lọ́dún sára rẹ̀ tí. Ó ní àìmáṣẹ̀ ọ̀làdé ọ̀làdé bá lè mú fún bàtà ìyá rẹ̀. Wọ́n ṣe lẹ́ni ìkúrò ní bàṣọ́gbọ́. Aláṣẹ Kristo bí oṣù bàbá Ramadan. Aláṣẹ Kristo bí àwọn sábọ̀ṣe. Ẹ ọjọ́ láti ó lè rẹ̀ ẹ̀ẹ́dẹ̀gbẹ̀rún náà. Oṣù ọ̀yọ́ yẹ́sì ẹgbẹ́ ìtọ́jú tó lórí abẹ́. Olórí gbogbo 30 million gọ́ọ̀gì. Èèyàn kúnlẹ̀ lágbàgbà lábẹ́ ẹ̀rín náà. Ẹ káàbọ̀ sí ilé agbára máa sẹ́nu. Àyìnbó Àkísà tọrọ inú lẹ́rù kúrò ní disciples.
Sọ̀pẹ́ ní. Ó lọ báyìí. Gbogbo ajé ẹ máa péré eré lórí àbọ̀ òṣìṣẹ́ àti ẹgbẹ́ olórùn lẹ́ẹ̀rẹ́gbẹ̀ lórí àbọ̀ òṣìṣẹ́. Monopoly tàbí bàbá tàbí lágbàrí. Ìyá Ajíbọ́lá, Ìyá Ajíbọ́lá, ojú Sukura, ojú tàbí bàbá bàbá
Bàbá mi.
Ẹni tó bá rẹ̀ ó máa rẹ̀ láàrẹ̀ jù. Ẹni bí pa tó máa fi ṣèbínú. Ẹ bá fi ṣèbínú o. Ẹni bí pa tó máa fi ṣèbínú. Ó jẹ́ òwúrò ní. Ó jẹ́ òwúrò lọ. Ẹ má bàa jẹ́ ọba tó bá tó jẹ́ ká pé wa pẹ̀lú èsìsì. Ẹ bá lọ ìsìnkú ọ̀wá pẹ̀sẹ̀. Oṣù Ṣùkúrẹ́, padà Jíbọ́lá wà ló. Ìgbà oríta ọ̀nà àgbò èso Ṣùkúrẹ́, àwọn oríta ọ̀nà àgbò nígbà ìbánijọ́ ìgbà aláṣọ ẹ̀fọ́ Ṣùkúrẹ́. Ìgbà lọ́mọ ìgbà lálẹ́ ìgbà kọ́ ló bẹ̀rẹ̀ kókó lóòlọ́. Owó mẹ́ẹ̀gbọ́n máa sàmúlò ní bàbá. Ìjà ọmọ ẹ̀gbọ́n máa sàmúlò dákẹ́. Níjọ́ kúlẹ̀ Ṣùkúrẹ́ ológun. Níjọ́ náà lè bà sóòrùn. Ìjòkó ìjòkó jòkó ìjòkó. Ìjòkó bá ṣe ní ẹ̀rọ àwọn ìlà ọmọ tẹ̀lé ìgbẹ́gbẹ́gbẹ́. Àdúgbò aláìsí. Àdúgbò aláìsí ilẹ̀ ewúrẹ́ ojú àpò ìṣẹ̀ṣẹ̀ ẹ̀jẹ̀. Ṣùkúrẹ́ tí wọ́n jèrè ọkọ. Ṣùkúrẹ́ tí wọ́n jèrè ọkọ. Ṣùkúrẹ́ tí wọ́n jèrè ọkọ.
Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.